Èèyàn méjì tànàbí pa nítorí pé wọ́n bú bóun lẹ́sẹ̀ padà bọ́lá Sókótó torí gbogbo ànábì ṣé pípa lọ́kàn ni? Agbára tó ju agbára ìmáàmù lọ lágbára mufti ìlú. Mufti òun ni attorney general, òun ládájọ́. Agbára tó ju mufti lọ òun ni agbára hukuma, gọ́ọ̀mẹ̀ntì gangan fúnra ẹ̀. Àti gbé kinní yìí sórí jù, àti halẹ̀ jù. Ẹ wá yẹ ẹ ń yẹ ilẹ̀ Yorùbá pé ẹ̀sìn Islam lọ́sàkàn yín, lọ́sàkàn yín. Orí wọlé tí wọ́n practice ẹ̀ bí ò bá tẹ́yìn lọ́rùn lẹ̀ Yorùbá, ẹ̀kọ́ nílẹ̀ ẹ̀kọ́ ní bí wọ́n bá ti ń ṣe, tí wọ́n bá ti ń ṣe jàgídíjàgẹ́, lọ darapọ̀ mọ́ ẹjọ́ máa da yóò kí bí wọn lọ́kùn sí ìjọba yín papọ̀. Ṣé dandan ni kí náà Yorùbá ó ṣẹrú ràn mí kú ni? Ṣé dandan ni? Ìmáàmù ìlú ó wà lábẹ́ ìjọba, ó sì wà lórí lọ́dọ̀ àwọn aláṣẹ ìlú ẹ̀. Ẹni tí a bá pè ní ìmáàmù ìlú, tẹ́yìn wá gbẹ́rù bí ẹni pé ìbẹ̀lú ní ayé parí sí. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ lóṣogbo. Nájímù wọn lọ́sẹ̀ ìgbà ìsìláàmù padà ni. Ó kásùbà àtàwọn yan náfìlà, kọ̀mọ̀ pé àyàn náfìlà níbi àti kásùbà ó tó di yókù tó di dùn á. Òun yan náfìlà, wọn ló ṣe déédéé. Wọn ní bàṣẹ gbọ́sọ̀ yẹn, wọn ló ṣe déédéé gba ìmáàmù ṣe wáàsí lọ. Ìmáàmù wa ń ṣe wáàsí àwọn aláìmọ̀ kan tí wọn máa yan náfìlà lẹ́yìn irun. Gbogbo wáàsí kọ́ la fi jẹ́ǹtù ìyẹn nínú bí òun wọn ní lọ́nà wọ́tàbọ̀ náà ọ̀pá microphone sí ìmáàmù pé ẹ wà careful o, àwọn ọmọ ilé ń bẹ láyà nábì manage Umaru nífa, ẹ wà careful tó wí báyìí. Instead tí wọ́n fi ṣe sùúrù, àpótí fi sẹ̀bílì láì ní dán lórí ẹ̀. Wọ́n lù jẹ́ fi gbé jáde orí màmú, ìwọ ìmàmù, ìwọ ìmàmù, ọ̀nà pàṣẹ ìmàmù, àbálọ àbábọ̀, wọ́n pa ẹni ẹlẹ́ni o. Ìbò ni wọ́n wà ní Islam? Ta lọ lọ́ọ̀ fún ní authority ìlú ẹ̀? Anábì wà ní mọ́sálásí ńjọ́ kan.
Sallallahu alaihi wasallam.
Arákùnrin kan wọlé, ó sì yọ àsákàrí ẹ̀ lọ́sọ̀kòtò ní bá tọ̀ sínú mọ́sálásí, tó sì rí àwọn mùsùlùmí tí wọ́n pọ̀ báyìí. Anábì máa bọ̀ wá tọ̀jà. Àwọn sábà dìde, wọ́n fẹ́ wá ń ju anábì ní ẹ fílẹ̀, ẹ jẹ́ kó ṣe tí ó ṣe tán. Ó sì farabalẹ̀ tọ̀ tán, ó tún fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ di okùn ṣòkòtò ní wàá lọlé. Ànábì lọ́wọ́ bá wa sọ ọ́. Ànábì tó ṣàdúrà fún ànábì wa ní ẹgbẹ́ omi ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ dà sórí ìtọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ bá ti dà sí, tílẹ̀ bá ti fa omi yẹn mọ́, ẹja kírun. Ọlọ́run wa ti fọ ìtọ̀ yẹn mọ́. Máa padà rí arákùnrin yẹn kó tó wá tọ̀ máa ànábì tó wà lọlé. Àní àwa béèrè ẹni àrí ọkọ̀ tó wá tọ̀, àfi bẹ́ẹ̀ ni ẹgbà Islam. Ẹni ọ̀tọ̀ sínú mọ́sálásí nù, kì í ṣe gbogbo ànábì o. Ẹ dárúkọ èèyàn méjì tànábì pa nítorí pé wọ́n bú. Bó lẹ́sẹ̀ padà bọ́lá Sókótó torí gbogbo ànábì, ṣé pípa lọ́kàn ni? Agbára tó ju agbára ìmáàmù lọ lágbára mufti ìlú. Mufti òun ni attorney general, òun ládájọ́. Agbára tó ju mufti lọ òun ni agbára hukuma, gọ́ọ̀mẹ̀ntì gangan fúnra ẹ̀. Àti gbé kinní yìí sórí jù, àti halẹ̀ jù nínú ọ̀fà kùnà jù. Àwọn tí wọn kó ń bẹ̀, Ọlọ́run nìkan láwọn ẹ̀kọ́ bá wà láwọn o. Tẹ́ ní dandan bí ìlú yẹn bá lè bàjẹ́, ọbàjẹ́, ọmọ àlè níyìn, ẹranko níyìn ni. Sẹ́yìn lérò pẹ́ lè ṣe Islam títí káwùsá sọ pé kẹ́ ẹ̀ máa bọ̀ pé ara lẹ́yìn? Kò possible. Wọ́n pa onítàn pé mo tẹ̀ fi kiri ká kọ́ni lè bàbẹ́, kọ́ni lè bàbẹ́ bí ta fún ọba tí Ọlọ́run. Ẹ wá yẹ ẹ ń yẹ ilẹ̀ Yorùbá pé ẹ̀sìn Islam lọ́sàkàn yín, lọ́sàkàn yín. Orí wọlé tí wọ́n practice ẹ̀. Bí ò bá tẹ́yìn lọ́rùn lẹ̀ Yorùbá, ẹ̀kọ́ nílẹ̀ ẹ̀kọ́ ní bí wọ́n bá ti ń ṣe, tí wọ́n bá ti ń ṣe jàgídíjàgẹ́, lọ darapọ̀ mọ́ ẹjọ́ máa da yóò kí bí wọn lọ́kùn sí ìjọba yín papọ̀. Ṣé dandan ní ká ẹgbẹ́ ni? Mo ti sọ bí wọ́n àsìkò tí mo ṣe lọ, mo ní kí ìjọba kúfẹ̀ pẹ́pẹ́ wa. Àwọn ìlú tí wọ́n bá gbà pé àwọn fẹ́ jẹ́ alákatakítí, gbogbo ẹni tó bá jọ orú wọn, ẹ máa lọ deport wọn sílẹ̀. Àwọn tá a gbà pa lè jọ gbé pẹ̀lẹ́ sí mi, ẹ jáwọ́ jọ máa gbé lálàáfíà, ẹ má da ayé ẹ má da àríwá mọ́. Mo ti sọ yín níbi wáàsí kan tẹ wá nílùú yóò important sí yín, èdè ìlú yóò important sí yín, àgbàlagbà ìlú yóò important, adarí ìlú yóò important. Ṣé dandan ni kí náà Yorùbá ó ṣe ẹrú rẹ̀ mí kú ni? Ṣé dandan ni? Ẹ pariwo, ẹ ranjú. Bàbá wa Sultan adamallahu hayatahu wa tawlatahu, èèyàn dáadáa ni bàbá Sultan, tó rẹni tó gbárí ni. Is a man that full of wisdom, the Sultan of Sokoto is an highly respected monarch, torí bàbá nílà káyìí kan. Bàbá dẹ́yìn lọ sásí lọ́dọ̀ ìṣe ẹ̀rántí pé súnfì ni. Gbogbo súnfì tìlú yín lẹ́sìn ti fẹ́ bá yé wọn jẹ. Bàbá wa Sultan, wọ́n nídìí àti tètè check ara wọn náà bá fẹ́ kílẹ̀ Yorùbá ó di kílẹ̀ àjọ kan pé àwa náà ló lórí tiwa o, torí àwọn èèyàn yìí lórúkọ bàbá Sultan láti fi yẹ̀yẹ́ gbogbo àgbàlagbà ilẹ̀ Yorùbá. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mú oṣù lọ́jọ́ 2 nígbà ayé Ibn Abbas, nígbà ayé Anabi tàbí nígbà ayé Ibn Abbas? Sàábà kan ló dé láti Syria, wọ́n ń pè ní Khuraiba nínú Ramadan náà sí. Ibn Abbas wá bi léèrè pé ọjọ́ wo lẹ bẹ̀rẹ̀ àwẹ̀ ní Syria? Ni wọ́n sì bẹnu Ramadan náà jọ náà. Ó ní ọjọ́ Jímọ̀ làwọn bẹ̀rẹ̀ Ramadan tó láwọn oṣù jọ Àlàmísì. Ibn Abbas ní a ọjọ́ Jímọ̀ làwọn tó rọ́ṣù o, Sátidé làwọn bẹ̀rẹ̀ àwẹ̀ o. Àjẹ́ pé a calculate ọjọ́ tiwa kó lè kálí mọ́ ti yín. Ẹ dákun, sọ ní kí gbogbo àwọn tí wọ́n gbà àwẹ̀ níjọ́ àkọ́kọ́ yẹn sọ pé wọ́n wọ̀ náà nìyí. Kí ló dé? Kí ló sì fà nígbà yẹn? Technology ò sí. Súnmọ́ ìlàrú yàtì mélòó lẹ́rí máa ń sánmà níjọ́ tí Ọlọ́run ti dá òṣùpá, kò dé seconds ìrìn àjò rẹ̀ tí ń rìn. والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم. Mo sọ ní South Africa, aláwọn tí wọ́n jáde tí wọ́n ní ṣé technology ní ọmọ dictate fún Islam ni? Kí ló ń lo kíbla finder sí? Ọ̀fẹ́ kírun, kíbla ní sọ bí tó fèsì. Gbogbo mọ́sálásí kẹfẹ́ ìwé tán bí ẹ ti ń fara kiri pé ọkọ̀ sí kíbla sójú sọ́nà lẹ́wọ̀ ni. Ebi technology lẹ fi find ẹ̀. Tẹ́ ẹ bá ń ṣàdúrà, kí ní tẹ̀sùbá tẹ̀ ń ti bọ̀wọ́ káńtà pẹ́ńtẹ́ wọn sọ fún para technology. Kí ló dé tó ń lò ó? Òun wọ mọ́tò, ó bàbá technology ní mọ́tò. Kí ló dé tó ọmọ bọ̀rọ̀ àkọ́mí kí bá nàbì sí bọ̀rọ̀ àkọ́mí? Òun wọ bàtà tó dáa, kí ló dé tó ọmọ wọ bàtà tá nàbì wọ? Òun gbé gbèsè ayé inú AC, kí ló dé tó ọmọ tó yọ AC kó nínú ilé rẹ bá nàbì òlò AC rí? Gbogbo tí technology kó wá lẹ̀ lò, òun lo tẹlifíṣàn, òun lo tẹlifíṣàn, ó tún wá sọ wípé a gbọ́dọ̀ ya fọ́tò. Kí ni ya fọ́tò? Ìpìlẹ̀ fọ́tò, ìpìlẹ̀ tẹlifíṣàn, ìpìlẹ̀ fídíò ní fọ́tò náà. Tí àìlájú làsọ pé dáhùn yẹn yìí láàmú yìí, àbá ìrìnkiri ayé, àbá ìmọ̀ tó tọ́.
Àìlájú lápè ní mo mọ̀ fẹ́ dákọ̀ bàbá Mudiru ní ká má sọ pé òní ń kọ́ wọn rárá. Ọ̀tọ̀ ní bàbá wa Mudiru adámúlọ́wọ́ ayáta, ọ̀tọ̀ ní Akéwùgbà Gold. Mo ní respect fún wọn dópin bẹ́ẹ̀ ní tèmi ń sọ fún yín ni pé táyà bá lajú, ẹ lajú, ẹ má lajú lábẹ́. Afatu'minuna bi ba'dil kitabi wa takfuruna bi ba'di. Kí ló dé tẹ́ gba apá kan tíra gbọ́, tẹ́sí máa kọ apá kan tíra, the same tíra tẹ́ kọ sílẹ̀ bẹ́ẹ̀ fẹ́? Wọ́n bá lo technology, lo technology ní in 50 years to come or even 10 years to come, ayé òkúrò ní level àrànjú mókè. Technology ló kúta ayé ọmọ wò. Ẹ wo iye country tí wọ́n ti lo technology fi wọ́n sùn ti last year. Ṣé wọ́n sọ àwọn tí wọ́n jẹ́ astronaut ní UK, wọ́n sọ pé Saudi Arabia wrong pẹ̀lú ọjọ́ tí aláwọ̀ oṣù yẹn rọ ni kò gbọdọ̀ tíyàn tó ní calculation, ó ní measurement. Oṣù tí ń yípo ayé, ayé ń yípo oòrùn, oṣù yípo, òṣùpá yípo ayé. Ó ní iye ìgbà tí ń lò 29 days 44 minutes bóyá 60 seconds. Kò possible ká gbàwẹ̀ 30 lẹ́ẹ̀mẹ́ta tẹ̀léra wọn, kò possible nínú calculation. Àwọn tí wọ́n ti jáde kúrò nínú ayé tàwa yìí, tí wọ́n ti lọ sí space, tí wọ́n ń wo òṣùpá lọ́ọ̀kan, mùsùlùmí bẹ́ẹ̀ nù àwọn àfáà gidi. Ọmọ Saudi kan bẹ́ẹ̀ nù àwọn tí wọ́n lọ sí space of recent tó jẹ́ àfáà gidi, tó náà confirm ẹ̀ pé kí ni yóò change nínú Ọlọ́run ti dá billions of years ago, kò change. Kí ni tí ń tẹ́ wá dúró lábẹ́ kúkú tẹ́ ṣípè fún everybody? Tó bá wùwà tó bá ní ọba tó rọ́ọ̀sùn ní ọlọ́wọ́ tẹ́wọ́ gbà. Tó bá mímí tí mo bá sọ wípé technology ni máa fi káńtì ẹ̀, ọlọ́wọ́ tẹ́wọ́ gbà. Kí ló dé tẹ́ fẹ́ dayẹ́rú? Ó dà nílò tí wọ́n ṣépè fún àwọn nílẹ̀ Haúsá nítorí ọ̀rọ̀ sùn sẹ́yìn òpin gbogbo ẹni tí ń bẹ́lẹ̀ Haúsá ló gbà fún sultan? Wọn ṣépè fúnra wọn. Èwo ni ẹni tí ò bá ti tẹ̀lé ẹ pa ẹ̀sìn wájà pa ẹ̀sìn wo ló wí bẹ́ẹ̀? Wo ló ti wí? Àyà Kùránì wo mo láyà Kùránì ti wí, ẹ̀mú jáde Kùránì. Mo ti máa ń sọ ti pẹ́ tó bá fẹ́ bá wọn yà di ìwọ̀n bá ní ọba wọn làdísì wọn, àìmọye àdísì tó wà dọ̀yìn tí wọ́n sọ di alágbára nísìnyí. Àyà Kùránì àti common sense ní kó bá wọn lò. Kí ló dé tá a fẹ́ báyìí jẹ́ báyìí? Níparí, Tùmámà ọba àlù Yamama, kẹ́lẹ́ mọ̀ yí pé respect fún ìlú yẹn pàtàkì, respect fún àwọn olórí yẹn pàtàkì, kódà bí wọ́n ṣe mùsùlùmí. Tùmámà lọ́gbà Ìsìlámù tán, lọ́ba ló fẹ́ lọ sí umrah. Ẹnìkan ò dẹ̀ lábàáyí làbáyíká gọ́ọ̀mù làbáyíká táwọn wí, ẹnìkan ò wírí. Ó nà àkọ́kọ́ ẹni táwọn náà fi kọ́ lẹ́nu. Ọwọ́ àwọn ìlú Mọ́kà, báwọn yẹn ṣe rí pé Tùmámà ní bọ̀, gbogbo àwọn ẹ̀ṣọ́ ẹ̀ náà ti lọ pàdé ẹ̀. Wọ́n ti wọ̀lú ni inú gbogbo aráàlú dùn, torí gbogbo oúnjẹ tí wọ́n máa ń jẹ ní Mọ́kà, ìlú Yamama ní produce oúnjẹ tí ìlú Mọ́kà tó wà lórí àpáta ń jẹ. Ọwọ́ wọ̀ ní gbogbo àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe ìgbà yẹn, wọ́n sáré pàdé ẹ̀. Ó ní mi ó ní mùsùlùmí lòun, òun ìsara yìí o, òun ò ní kẹ́ ẹ mọ́ kírun, àwọn mùsùlùmí lòun. Ọba lọ sí umra. Ńgbà parí umra lọ́wọ́ pé pàdé. Ó ní gbogbo yẹn gbọ́ o, mi ní jẹ́ kí ìlú Yamama kó fún yín ní kọ́ọ̀pù jéró ẹyọ kán títí tá ànábì ó fi pàṣẹ pé kí n ké fún yín, torí pọ́tà ànábì ní kèfèrí ni yín. Làwọn ará Mẹ́kà ní ẹ bá gbé òjíṣẹ́ dìde pé kọkùnrin yóò tọ́kọ̀ lùi, ẹ tètè lọ́dọ̀ ànábì kẹ́ ẹ lọ́kẹ́ dìde láàrin ọ̀sẹ̀ kan. Ọyẹ ẹgbẹ́ àkúnmí kútùpà kútùpà. Wọ́n bá dé Mẹ̀dínà, wọ́n bá bá ànábì, wọ́n bá sọ fún ànábì. Ànábì ní níbo kí ni aitam Tùmọ̀mọ̀ ọba àlù Yamama, kí ni báwọ̀ yóò fẹ́ fi pa ìlú mi? Kèfèrí ibẹ̀ sáà kò ní ẹsẹ̀ kèfèrí sí ni, ewọ́n lọ́nà ẹsẹ̀ kèfèrí sí kọ̀mọ́ òfin Ọlọ́run tó wà lórí kéèyàn fi pa yẹn. Ṣé bí wọ́n ra ọjà lọ́wọ́ ẹ̀ ní sẹ́ yóò kùnà ni? Ànábì bá gbé sítẹ́ dìde, ẹ lọ sọ fún Yamama, kò gbọ́dọ̀ kúrò nínú ìlú mi tó ń jẹ́ ó fi wọ ìlú Mẹ́kà ju bí sẹ́wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Ọba ìlú Yamama, Tùmámà Aitam ńlọba ránṣẹ́ sí ìlú ẹ̀. Ó ní òun ò ní kúrò nílùú yìí àfi kó ń jẹ́ ó sùn pọ̀pọ̀ nínú ìlú yìí kóun tó jáde. Ànábì mọ̀ pé mùsùlùmí ti ń bẹ ní Mẹ́kà lásìkò bá yẹn náà tó 2%. Ó pàṣẹ pé ìran mi important sí mi, ìlú mi important sí mi. Ebi làwọn tí wọ́n ti ń tọwọ́ bọ̀ Kùránì lódì lódì, ebi náà bá yín tù. Ebi tọ́lọ̀ ti sọ pé òun lọ bá ìlú Mẹ́kà, wọ́n ní ìlú Mẹ́kà nìkan lọ́jọ́ wa lé lórí, kì í sọ bá gbogbo ayé. Ẹ bí ẹ ṣe twisted. Wàràs ntí àbá nàbì ṣe pàtàkì ìlú ẹ̀ náà lọ́nà bá lọ́ba pàtàkì ẹ̀ la òkú sí mọ́ bí àhàdà ní balad wà á dá ìlú bí àhàdà ní balad. Ọlọ́ni ilé ọmọ ọkọ Mẹ́kà mo fi ọ̀bùrà, ọmọ ọkọ ìlú Mẹ́kà mo fi ọ̀bùrà. Ló fi já sí pé gbogbo ẹlẹ́sìn tó bá yọ wà nílùú ẹ̀, development ìlú ẹ̀ gbọ́dọ̀ pàtàkì sí ẹ̀. Àmẹ́yìn gbèdé ẹni rárá, ọ̀tá lẹ́ẹ̀ máa bá gbogbo ẹyẹ ṣe. Ẹ̀ ń bá mùsùlùmí sọ̀tà, ẹni tí ń kírun tí ń pèrún mọ́sálásí, ẹni kèfèrí, ẹni tí ń lọ Mákà, ẹni kèfèrí, ẹni tí ń gbàwẹ̀ ẹlọ́lọ́wọ̀ ní gbàwẹ̀ rẹ̀ ní kèfèrí, ẹni wọ́n gbọ́dọ̀ kírun lẹ́yìn rẹ̀. Kí ló dé? Ìwọ lọ́lọ́ ni káwọn dúpẹ́ tí ìṣe bẹ́yìn mọ̀ ní ọlọ́mọ fàṣẹ kẹ́ ẹ̀ dáyé sí lọ́wọ́. Ẹ̀ bá mà ti payé rùn, ẹ̀ bá ti lọ dáyé bò mí, ojú tì yẹn lè kúrò láyé táwa mímí akọ̀lá kí náà kú wa fi àmọ̀ yìí dùkún wọ́n mi ní àná kúrì dùkún tààrà tààrà.
Tààràtà ní ó kọ́ra.
Tó bá wá rí bẹ́ẹ̀, ọmọ akéwùgbẹ̀rù wí tó. Ìjọba President Tinubu àti pariwo títí, ẹ tètè mú àwọn radical ideologists yìí, ẹ tètè mú wọn so. Àwọn tí wọ́n ń ṣépè fún yàn lórí íńtánẹ́ẹ̀tì bẹ́ẹ̀ búyì, ṣé kò sófin nílùú mọ́ ni? Ṣé DSS ò ṣiṣẹ́ mọ́ ni tí wọ́n fi ń halẹ̀ pípapípa, tí wọ́n kú bàbá ń kálukú báyìí dẹ́ẹ̀dẹ́ ń wò wọ́n? Bóun ni peace ṣe fẹ́ rẹ̀? Wọn àtọ́ bẹ́ẹ̀ kan ṣe wẹ̀ ní Maka. Ẹni wọ́n bá bí dáa tó lè sọ gbogbo tẹ̀sán yìí nígboro Maka, kó sọ lórí íńtánẹ́ẹ̀tì, kó dẹ̀ mọ̀ sọ gbogbo Maka kó jáde, kọ́mọ ṣépè fún everybody, kọ́mọ bú everybody, kọ́mọ sẹ́bi lè lu Maka lórí nítorí nǹkan táwọn ọba wọn ṣe, kó mọ tí ó ṣẹlẹ̀ so. Ṣé wọ́n sọ fún yín pé wòlíì làwọn ọba Maka? Wọ́n ṣe wòlíì èèyàn bíi tiwa ni wọ́n. Àwọn náà ń sẹ́lọ̀, àwọn náà ń lò gbádùn tí ń gbà míì tí ọba tọ́lọ́ mu wọ́n mánéjì ayé ara wọn. Kí ni tí ń ti jẹ́ tẹ̀lé wá sáyé ti nira? Kí ni tí ń ti jẹ́ tẹ̀ fẹ́ ju hóhóhóhó etí jẹ́ tẹ̀ fẹ́ bá gbogbo nǹkan jẹ́ máa lórí? Ọmọ akéwù pẹ̀lú ìtò mo ní kí ẹ má ṣe kà, Nítorí pé rere lÓlúwa fi san rere.
Má ṣe kà. Ẹ̀dá ẹsẹ̀ nítorí ọ̀la.
Ẹ̀dá ẹ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀lá àyàfó Olúwa.
Bàbá President Tinubu, nígbà tí Ọbásanjọ́ ń bẹ nípò, Aláàfin àti Ọ̀ọ̀ni ń bára wọn jà. Ọbásanjọ́ ló mọ̀ kọ́ṣán àwọn méjèèjì. Ẹ sì ń wòran. Bàbá President Tinubu, nígbà tẹ́ ń bẹ nípò yìí, ẹ̀yin lè parí ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá sọ fún àwọn méjèèjì pé ìwọ dúró bí, ìwọ dúró bí, ẹnìkan ò ní kọjá ẹ. Ẹ má wòran. Ẹ má jẹ́lẹ̀ Yorùbá pín sí méjì nígbà tí yín o. Ẹ má jẹ́ ó jẹ́ pé 2027 nìkan ní là ń target. Ẹja wọn ti ń bẹ lábẹ́ ká ṣàtúnṣe kí nǹkan yọ ọmọ bá wa wọ another ọdún òṣèlú mi o. Ẹ jẹ́ ká yanjú ẹ̀. Bàbá Tinubu, fẹ́ẹ̀ bá yanjú ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ tíjọba yìí tán, ẹ̀yìn ẹ̀ òròjọ́ rẹ̀ bó dọ̀run.
Ṣẹ́gbọ́n ẹ̀yin lẹ́rọ̀jọ́ rẹ̀ bó dọ̀rùn. Ẹ̀yin lẹ́rọ̀jọ́ rẹ̀ bó dọ̀rùn. Ẹ̀yin lẹ́rọ̀jọ́ rẹ̀ bó dọ̀rùn.
Ẹ̀yin lẹ́rọ̀jọ́ rẹ̀ bó dọ̀rùn.
Àwọn sọ́jà Nàìjíríà, àbí Ọlọ́run fún wọn, Ọlọ́run kó bá ní dúró tì yín, Ọlọ́run kó fún yín ní ṣẹ́gun. Àwọn tó ti kú nínú àwọn sọ́jà Nàìjíríà, Ọlọ́run bá ní ṣàforíjì fún wọn.
Àmín.
Bàbá múlẹ̀ wọn ró fún yín ní ṣẹ́gun, fún wa ní ṣẹ́gun lórí ọ̀rọ̀ àwọn ọ̀tá àlàáfíà yìí.
Àmín. Àmín.
Àfikàn ṣoṣo Ọlọ́run bí Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n kú ní káyà wọn, gbogbo àwọn tí wọ́n kú káàkiri káàkiri, àbí Ọlọ́run tó látọwọ́ àwọn alákatakítí, Ọlọ́run ò bá ní ṣàforíjì fún wọn.
Àmín.
Gbà wọ́n lẹ́rú Ọlọ́run, káwọn kẹ́ni tó kúkú ṣe yìí, pàápàá jùlọ àwọn mùsùlùmí jẹ́ parẹ́ pẹ̀lú níbẹ̀, àwọn tí wọ́n ti ṣe mùsùlùmí, Olúwa bá a múlẹ̀ wọn dúró. Àfikàn ṣoṣo rẹ̀ bí Ọlọ́run, má jẹ́lẹ̀ Yorùbá bàjẹ́ o. Àwọn pípò yìí ti wọ káyà mọ́ ètò mi pé wọ́n ti dé Ṣakí, wọ́n ti dé Sẹ́yìn, wọ́n ti dọ́yọ̀, wọ́n ti dé Ògbómọ̀ṣọ́, torí nǹkan ẹyọ kan tó wà láàrin gbogbo ìlú yìí náà ni Old Ọ̀yọ́ National Park. Ibẹ̀ náà sì ti wọ̀ yìí. Ọlọ́run bá ní gbàgbára lọ́wọ́ wọn, wàá máa sọ àwa náà níbi tá a ti máa rá sọ àti ibi tá a ti máa rá sọ.